Tí a bá sọ fún yín pé ìṣẹ̀ṣe èyí tí àwọn MS bàbá àbí SS bàbá lẹ̀ ń pè wọ́n, àwọn Àkànbí ọlọ́ba èyí tó borúkọ ẹbí ẹ̀ jẹ́ yẹn, tá a bá sọ fún yín pé ìṣẹ̀ṣe náà ìpadà sẹ́yìn orí ibu ni, ẹ rò pé eré ni. Ẹ bá mi pín fọ́nrán yìí kí MS bàbá náà rí. A ti rí àwọn kinní tí ó ń lọ lórí ayélujára, ṣùgbọ́n wọ́n máa kọtí ikún sí bí ẹni tí ò rí. Ṣé rí ihun tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe yìí? Jìbìtì, olè, ìpànìyàn, ìwà ọ̀daràn, ìwà agbésùmọ̀mí, òun ló wà ń bẹ̀. Ẹ̀yin náà ẹ wò, ẹ jẹ́ ká lọ látòrí ọ̀rọ̀ olóòlù, eégún olóòlù, olóòlù tó fi ń halẹ̀ pé obìnrin ò gbọ́dọ̀ rí yẹn, irọ́ ló wà ń bẹ̀. Fọ́nrán olóòlù òun ni mo gbé sókè yìí, kò sí nǹkan kan. Ẹ̀ ń kígbe Islam, Christianity, ẹ̀sìn àjèjì, ẹ̀sìn àjèjì. Ṣé bóyá jẹ́ ẹ̀sìn àjèjì àbí àjòjì yẹn, olóòlù náà àjòjì ni. Wọ́n kàn fi ń gbowó ni, wọ́n fi ń gbowó lọ́wọ́ Olúbàdàn ni. Ṣèbí wọ́n ní olóòlù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu wọn, ìtàn tẹ́ pa fúnra yín náà, wọ́n ní wọ́n lọ jagun, wọ́n kó wọn lẹ́rú lọ́hùn, wọ́n ṣẹ́gun, lọ gbé òòṣà wálé láti ìlú tán ti lọ jagun. Bí wọ́n ṣe gbólóòlù dé nìyẹn. Wọ́n ní kinní kan wá ń dà wọ́n láàmú nílùú, lọ́n bá dífá, ifá nìkan máa lọ bọ́. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi gbé eégún tán, di pọ́n bẹ̀rẹ̀ sí ní gba owó ní ọwọ́ ọba nìyẹn. Ẹ̀yin náà ẹ wá wo olóòlù, ẹ wá lóbìnrin ò gbọ́dọ̀ rí. Ìgbà tí wọ́n wá ń ṣe olóòlù ọdún yìí tó lọ yìí, obìnrin kan lòun ká fọ́nrán kan, ẹ wá lọ gbé. Wọ́n ṣe lọ gbé fọ́n bọ́n yẹn lọ gbóbìnrin náà nìyẹn. Ẹ mú, ẹ tì mọ́lé, ẹ gba 400,000, ẹ pẹran sí lórí, ẹ wá ní kó wá parọ́ wípé ìgbà tó rí olóòlù ní gbogbo ara ẹ̀ ń gbọ̀n, lẹ̀jẹ̀ ń yọ létí àtàbẹ́, kẹ́ lè fi dẹ́rù ba àwọn ẹlòmíì. Ìpè rọ àní obìnrin lè ro olóòlù. Kò yẹ kíjọba gbà wọ́n láàyè pé ẹ olóòlù tó bá ti jáde kí àwọn èèyàn má máa rí i pé olóòlù bá ti jáde o, obìnrin ò gbọ́dọ̀ rí. Ẹ̀tọ́ wo ni ẹ̀yin kan ní tẹ́lẹ̀ fẹ́ ṣe ọdún yín àbí ẹ̀sìn yín, ìṣẹ̀ṣe yín, tí ó máa fi òfin de àwọn ẹlòmíì kí wọ́n má sọ̀rọ̀ àbí kí wọ́n má jáde àbí kí wọ́n má rìn? Ó máa fi òfin de ẹ̀yà kan. Ṣọ́dún nìyẹn? Ṣẹ́sìn nìyẹn? Ní 21st century, ṣérú padà sẹ́yìn yẹn òun ló yẹ kó máa ka wà nú ẹ̀? Ìpadà sẹ́yìn nìyẹn. Gbogbo èèyàn ti lajú ju kẹ́ ẹ máa ṣòro orò olè, kẹ́ fi gbo ẹgbàá 400,000 lọ́wọ́ ọkọ ọmọ kó tiẹ̀ lé púpọ̀. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán yìí, ẹ wo fúnra yín, kẹ́ ẹ wo interview tó lọ ṣe fọ́mọbìnrin náà, kẹ́ ẹ rí ìwà olè, ìwà jìbìtì yìí tí olóòlù èyí tí wọ́n wù àwọn tí wọ́n ń gbé olóòlù àti tó lọ gbọ́lọ́pàá. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò fúnra yín.
Kí gbogbo ara lé, kí ló kọ rẹ?
Wásílàtì ọmọ Sekinat.
Wásílàtì ọmọ Sekinat.
Tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Adéọlá tí òkè ní TikTok.
Ok, Adéọlá tí òkè ẹ, èwo òkè ẹ̀ ń tiẹ̀? Ok, Adéọlá tí òkè ẹ̀. So kí bó ló ṣe ṣẹlẹ̀ ní sókè ọ̀rọ̀ ọ̀ṣọ́lólù ọ̀ṣọ́lólù?
Ẹ̀yin ọjọ́ Thursday tí olólùwà síwájú ní bíbá yìí, mo wà nínú ilé ní òkè bẹ́ẹ̀ yẹn, nínú ilé ní òkè bí tá a ti kọ́ kú ibẹ̀ ni mo wà bọ̀. Nínú yàrá tá a wà, net wà níbi ojú window wọn. Ibẹ̀ ni mo ti ṣe fídíò mọ́tò àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn èrò tí wọ́n wà ní títí káàkiri tí wọ́n ń dúró de olólùwò kọjá níbí báyìí, pé káwọn èèyàn lè máa sá lọ, pé olólù sàrán atọ́lú ni mo kọ síbi fídíò yẹn, pé káwọn fídíò Fídíò tí mo fídíò àwọn Àmọ̀tẹ́kùn tí mo ṣe yẹn, mo wá kọ olólù sàrán atọ́lú síbẹ̀, káwọn èèyàn má lè bá gba ọ̀nà bíbá yìí wá padà bọ́.
Ọkọ síbi fídíò ló ṣe àbí fọ́tò?
Mo ṣáà post fídíò yẹn. Bó ṣe dalẹ́, àwọn èèyàn ní kí n delete. Àwọn èèyàn message mi TikTok, wọ́n ní kí n delete àwọn fídíò yẹn pé kò dáa ìkan mo lè delete ẹ̀ lójú ẹsẹ̀. Mi mọ̀ pé wọ́n ti screenshot fídíò yẹn. Wọ́n ṣáà wá bá mi lọ́jọ́ Friday, Saturday, lọ́jọ́ Friday ní bí ọwọ́ ọ̀sán. Mo ṣe lọ́wọ́ wọn, àwọn Sokoti àtẹnìkan, àwọn méjì náà wá. Wọ́n ní ṣé mi ni mò ń jẹ́ mi ì sí ní ṣọ́ọ̀bù, mo lọ ra nǹkan bó Wọ́n náà ìpọ́n náà bí òwe mi ìmọ̀ bẹ̀gẹ́.
Àbúrò yìí Sokoti yẹn ń gbẹ́rù.
Bí mo ṣe dé ṣọ́ọ̀bù padà ní ẹ̀ka ìjọba ṣọ́ọ̀bù pé ṣé mo láwọn tí wọ́n ń wá mi. Mo láwọn òkú kan wọ́n tán dúró níbi pọ́ọ̀pù tó wà ní ọkọ̀ ọ̀dọ̀ wa. Wọ́n wá ní kí wọ́n ṣe bá mi ní ṣọ́ọ̀bù nìyẹn pé ṣé mi ni mò ń jẹ́ Adé láti òkè. Mo wá nìyẹn. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní ṣe pé wọ́n ní bàbá mi kìíní kan, bàbá mi dẹ̀ ti kú, ìyẹn ò ti mú. Bó ṣe wá di wọ́n sàní àwọn gbé mi lọ ní nǹkan kan, àwọn tí wọ́n gbé mi bọ̀ ní ìsìn, wọ́n sì pa àwọn ọlọ́pàá ní ẹ̀kan wá gbé wọ́n sà. Àwọn èèyàn sábà mi bẹ̀bẹ̀ nǹkan tó ń pa àwọn tó wà lọ́dọ̀ àwọn balógun ọ̀dọ́ àwọn pọ̀. Wọ́n ní kò sọ̀rọ̀ mẹ́ káwọn sàgbé mi lọ. Bó ṣe wá di àwọn adé bí ọ̀rẹ́ méjì ní Sokoto àti pé kájà káwọn dé ọ̀dà àwọn eléégún ní òkè ajé kọ́mọ gbé mi lọ́dọ̀ àwọn kábíyèsí nǹkan. Wọ́n sà pariwo pé Olúbàdàn ní káwọn wá gbé mi, Olúbàdàn ní káwọn wá mi rí, Bàdàn ní káwọn wá mi kàn ẹ, àwọn mi yóò sẹ́wọ̀n ẹlẹ́wọ̀n, màá sẹ́wọ̀n pé ní tí mo ṣe yí ìwé wọn ni yóò já sí nǹkan kan pé torí èyàn ti wẹ̀ Olúbàdàn ló ti lọ́wọ́ sọ́wọ́ mi nǹkan. Wọ́n ṣáà mú mi lọ, wọ́n mú mi débẹ̀ fún ti ẹ̀kún lẹ́mú bẹ́ wọn. Wọ́n ní àwọn ìfá mi ní kí wọ́n gbé mi lọ sí police station padà pé àwọn ò dárí jẹ́. Bó ṣàṣẹ dọjọ́ Saturday òní wọ́n ní wọ́n kàn wá gba béèlì mi, wọ́n mi jáde.
Sùn bẹ̀ mọ́júmọ́ ni?
Mo sùn bẹ̀ mọ́júmọ́, mo sọ kúkú mọ́júmọ́.
Ọ̀sán abúgbù mọ̀júmọ́.
Bẹ́ẹ̀ni.
Torí pé o ṣe fídíò tó kàkọ́ pé olóòlì sàràǹd.
Àràdà tó lula.
Àtolú lásán. Inú fídíò yẹn kò sólóòlù gangan nínú fídíò yẹn.
Mi ìmẹ́ tó dé lòlù gan, mi ìrí àwọn èèyàn tó súnmọ́ lòlù gan bẹ́ẹ̀, àwọn tó dúró káàkiri, àwọn àmọ̀tẹ́kùn.
Àwọn àgbáyé náà ń gbọ́, àwọn àgbáyé náà ń gbọ́.
Bọ́ bó ṣe wá di wọ́n ti gba bẹ́ẹ̀lì mi tán náà, wá sọ wípé àwa bọ́ta, mo ti ẹ̀kọ́ bàtà mi dání pé kí n máa, wọ́n wá ní ẹyin pé kí n lọ wọnú mọ́tò. Ibo ni a tún lọ? Wọ́n sọ pé mò ń lọ sí òde ajé, pé wọ́n fẹ́ ṣe orò fún mi. Àwọn èèyàn mi tẹ́lẹ̀ tẹ̀lé mi náà, àwọn náà tẹ̀lé mi. Wọ́n ní káwọn lọ sọ kẹta sáde bẹ́ẹ̀. Wọ́n ní káwọn ọmọ mi lọ ra ẹran, wọ́n lọ ra sọ̀pá, wọ́n ra bíléèdì, torí mọ́ mi yóò bá mi fa irun orí mi. Nígbà tí wọ́n ṣe gbogbo ẹ̀bọ nǹkan tí wọ́n kàn ní pé kí wọ́n wá gbẹ́ran sí mi lọ́rùn, wọ́n ní kí n máa gbé ní ìṣó nídìí ògùn, kí n jókòó sórí odó. Mo sáà gbọ̀tẹ̀, mo ṣe bẹ́ẹ̀, mo bọ́ ṣọ, mo ṣe gbogbo ẹ̀. Bó ṣe wọ́n ṣàṣe tán, wọ́n wá mú ẹran yẹn, wọ́n pa ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n pa sí pátá ni wọ́n pa orí mi gan náà ti pa, torí orí mi lẹ̀jẹ̀ rẹ̀ sílé straight. Wọ́n pa síbẹ̀, wọ́n dẹ̀ dà sí mi lórí. Wọ́n ṣàṣe tán, tá a ṣe wá ṣe tán, tá a wá wọ inú ilé náà, wá sọ pé wọ́n fẹ́ ṣe live fún mi, pé wọ́n máa ṣe fídíò fún mi, wọ́n máa ṣe live. Nígbà tí ń ṣe kíní yẹn náà, àwọn èèyàn náà ń ṣe fídíò, táwọn èèyàn ṣe ṣépè fún mi tán, àwọn kọ̀ọ̀kan ń ṣàdúrà, àwọn báwọn gẹ́ẹ̀tì wà mí, àwọn ọmọ tẹ́lẹ̀ mi ìpè làwọn ń ṣe pé kí wèrè gbórí òkè nǹkan. Wọ́n dẹ̀ ní kí n jó káàkiri ìdí ògùn wọn. Mo ṣáà ṣe gbogbo nǹkan ní kí n ṣe tán, ti wá ṣe tán, mo ṣáà wọlé. Wọ́n ní ẹ̀jẹ̀ yẹn gbọ́dọ̀ gbẹ̀rún làkójọ kejì ní kí n tó wẹ̀. Àárọ̀ ọjọ́ kejì mo ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe live o, pé wọ́n máa ṣe live fún mi. Live tọ́lẹ̀ máa ṣe, ó láwọn nǹkan tí mo gbọ́dọ̀ sọ nínú live tó fẹ́ sí. Àwọn nǹkan táwọn ní kí n sọ ni wípé ẹ̀jẹ̀ lágbà tí mo ti fojú kan olóòlù, ara mi ò balẹ̀ láti sọ àti mo fi wá sí òde ajé táwọn ẹ̀mí fún mi wá síbẹ̀ níwà, àwọn náà dẹ̀ wá gbé mi ní ṣọ́ọ̀bù mi.
Ní kò sọ yẹn jáde.
Wọ́n ní kí n sọ.
Só sì rí bẹ́ẹ̀ fún wọn?
Rárá o, nǹkan kan ò ṣe mí. Wọ́n wá ní pé kí n sọ bẹ́ẹ̀ pé ẹ̀jẹ̀ ń dà lára mi, pé àgbà wọn ti ń yẹ̀jẹ̀ létí àti ìdí. Èmi ò dẹ̀ rẹ̀ jẹ́ kankan, mi ì fi kankan sára, kódà mi kíkà dùn tí ì dè mi ì ṣe. Mo sáà sọ gbọ́n tán ní kí n sọ gbogbo ẹ̀ pátápátá. Ó sì ní kí n sọ pé ara mi ò yá, ara mi ò balẹ̀, nǹkan kan, gbogbo ẹ̀ ni mo sọ. Wọ́n dẹ̀ ní pé nǹkan táwọn fẹ́ ṣe ti tán, pé àwọn èèyàn mi ni wọ́n lọ. Bọ́ wọ́n ṣe wá ṣe tán náà, wá pé lẹ́yìn dáàdì wa àti ọkọ mi wọlé. Ìyẹn sáà bínú jáde, ó yá, ó ní wọ́n ṣe pé nǹkan kan bú òun, pé ìgbà tó wọ́n ní kán bá wọn reduce owó tán fẹ́ gbà. Lẹ́yìn ìgbà tá a gbogbo nǹkan tán ní kára, wọ́n sì wá gba 400,000 lọ́wọ́ ọkọ mi. Ó ṣe transfer yẹn fún wọn láti Opay ni, receipt ẹ̀ wà lórí fóònù ẹ̀. Wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀.
Owó béèlì nìyẹn o.
Rárá.
Náà ni owó béèlì.
Rárá o,
Olóòlù náà ni ó ti yé mi.
Ní àwọn ọlọ́pàá gba tiwọn lọ́tọ̀ bá wọn náà ṣe wá.
N tí mò ń sọ yé mi sẹ́, owó béèlì ní olóòlù.
Àwọn sáà wọ́n ṣàgbà 400,000, wọ́n gba 400,000 ní ọwọ́ ọkọ mi. Ó ṣe fún wọn ní transfer. Wọ́n dẹ̀ ní pé ká máa lọ, pé wọ́n ti pé nǹkan kò ní ṣe mí. Bọ́bọ́ ṣe wá di àárọ̀ ọjọ́ kejì, ó ṣe wá bóyá torí àwọn òun nù wọn ibi tẹ́mi wà ní ilé jẹun kankan. Mo wá pe nọ́ọ̀sì ní pé kí wọ́n wá fún mi ní drip. Ibi tí wọ́n ti wá fún mi ní drip yẹn lọ ni àwọn yẹn ti wá pè mí wọlé. Gbogbo yẹn sáà ń pè mí, sẹ́mi ìsìn náà láì ní sẹ́mi nǹkan tó ń lọ ni. Wọ́n ní o ti kú. Mo lẹ́mi òkú, èmi ni mò ń bá yín. Àwọn tí mo lè bá sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀. Àwọn tí mi lè reply wọn, mo tiẹ̀ fún wọn lè mi reply. Ibi wọn lọ́rẹ̀ mi kankan tí yẹ pé mi ti ẹ̀ fọkàn sí pé òun nìkan ló post pé mo ti kú àti bó ṣe ń fa fún mi, gbogbo ẹ̀ bá ṣe ń ṣe. Ọ̀rẹ́ mi yẹn ló post ẹ̀ ní WhatsApp mi tí mo pè àṣewẹ̀ ló yẹ kó post irú nǹkan yìí tó lè mọ̀ pé mi ni mo wà lórí ìjókòó bọ̀. Àwọn èèyàn sáwọn ní gúnfẹ̀ wọn gbèsè pé ó sáà dìde tẹ̀. Ó ṣe ń sàn pariwo ti kú, ó ti kú, èmi ò kú ọ, èmi ò kú ọ. Àwọn nìkan wá ní pé kí n ṣe kẹ́mi náà ṣe fídíò, kí n jẹ́ kán mọ̀ pé mo wà ní àyè. Mo ní mi ì lè tí ì rí TikTok mi wọ̀, àṣé wọ́n ti delete TikTok mi gan. Ìgbà tí mo fẹ́ login padà, kò gbé account mi wá. Mo ẹ̀ṣẹ̀ sí account mi pé káwọn èèyàn follow mi, mo ẹ̀ṣẹ̀ sí padà ní òkun tó wà bẹ́ẹ̀ nìbọn. Mo ti ṣe fídíò lára pé mi ò kú.
O ṣe fídíò láàárọ̀ yìí.
Mo ṣe.
Ọlọ́run níjọba yìí.
Ẹ jọ, ìjọ wo ni ẹ̀yin rí i pé àwọn àáfàá wọ́n wá lọ gbé èèyàn ìyẹn ní ilé wọn, wọ́n ní pé ó ń yọjú wo àáfàá bó ń yọjú wò wọ́n bí mọ́ṣáláṣí, àbí kán wá kó àwọn ọlọ́pàá lọ gbéyàn kan pé níbi tó ti ń kírun ó ń yọjú wò wọ́n látòkè? Kò sáṣìírí ń bẹ̀. Ìṣẹ̀ṣe ẹ̀sìn kọ̀ọ̀kan ni, ẹ̀sìn tí kò dáa ni, ẹ̀sìn tó yẹ pé tó bá ti ṣe, níjọ́ tó bá kú tán bá wá gbé ẹ, gbogbo òfun ẹ náà máa yọ, àtàhán àti gbogbo ẹ̀, àwọn ọmọ ẹ gbèsè tán máa jẹ kán tó bọ́ ń bẹ̀, tán bá rókù gbà wọ́n á ṣe báyìí. A bá ń sọ fún yín pé ẹ kú. Àmọ́ ohun tó wá ń jọ mí lójú ni pé lábẹ́ ibi tí mo ti ká fọ́nrán yìí, àwọn tó jẹ́ Christian, àwọn bigot wọn, nítorí ìkórira tán ní sí Islam, wọn lọ ń comment síbẹ̀ ipe ah, Muslim kí ọkàn bẹ̀rẹ̀ sí ní. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ àwọn Christian wa tí a jọ wà ń bì course yìí táwọn abọ̀rìṣà gbé jáde, ṣé ẹ faramọ́? Ṣé ẹ̀sìn yìí faramọ́ kéèyàn máa bọgi bọ̀pẹ̀, kéèyàn máa bọ ère, kéèyàn máa ṣòro, kí èèyàn máa ṣe égún? Ṣé ẹ̀sìn tẹ̀yìn náà faramọ́? Ẹ̀sìn yìí ò faramọ́. Kí ló dé tẹ̀ ń pọ̀n sí wọn lẹ́yìn? Tó rọ̀rọ̀ yìí gan kò yéèyàn, ó yà mí lẹ́nu. Àmọ́ mo kàn ní mo ẹ ti gbọ́ àlàyé lẹ́nu ara obìnrin tí wọ́n gbé, lọ́wọ́ ẹnu obìnrin tí ọmọbìnrin tí wọ́n gbé. Sẹ́yìn náà rí pé ó lè ní wọ́n, apààyàn ní wọ́n, wọ́n ní àṣírí ìkọ̀kọ̀ àti oní irọ́. Ṣẹ́rí bọ́ yẹn ń parọ́, ìbọn yẹn máa ń parọ́ mọ́ gbogbo èèyàn. Wọ́n ní kó lọ parọ́ pé nǹkan ń ṣe, nǹkan ò ṣe.
Mo ní mú wá kẹ́yìn tèmi kẹ́ lè mọ̀ pé gbogbo tí máa ń sọ látijọ́ irọ́ ni. Olóòlù náà àjòjì ni. Tọ́n bá fẹ́ lé nǹkan àjòjì, olóòlù gangan ló yẹ kán lé, torí Islam ti wà nílẹ̀ Yorùbá kó lòlù tó dé ilẹ̀ Yorùbá. Ohun tí mo ní sọ fún yín nìyẹn. Ẹ ṣé gan, ẹ bá mi like, ẹ share, kẹ́ follow, kí gbogbo àwọn èèyàn kan rí fọ́nrán yìí. Ẹ jẹ́ kẹ́mẹ́s bàbá náà, ẹ jẹ́ kó rí, ẹ bá mi tag ẹ kó lè mọ̀ pé gbogbo ọgbà ni wọ́n ń cast làṣírí wọn ń tú. Ẹ ṣé gan,